Ẹ̀dá láì ní òpó tó gbé dúró, mo fi bẹ̀yìn lórí orílẹ̀-èdè wa Nàìjíríà. Mo fi ọlá ilẹ̀ èyí tí ẹ ṣe kan kéré sí tí ó jí mẹ́ta kan lẹ́sẹ̀, mo fi bẹ̀yìn ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìdìbò tó ń bọ̀ ní ọdún 2019 ní February yìí, Ọlọ́run, ẹ má ká rí ogun ní Nàìjíríà o, ẹ má ká rí ogun ní Nàìjíríà, ẹ má ká rí ogun ní Nàìjíríà. Gbogbo ẹ̀dá tí ó débẹ̀ tí Nàìjíríà ó fi dìrọ̀rùn, tí ayé wo fi dìrọ̀rùn, Ọlọ́run, ẹ bá wa fi wọ́n síbẹ̀, Ọlọ́run, ẹ bá wa fi wọ́n sípò. Gbogbo àwọn tí ó débẹ̀ tí ó ba bẹ̀ jẹ́, tí ó dabẹ̀ rú, Ọlọ́run, ẹ gbàgbára lọ gbogbo wọn. Ìlú Nàìjíríà, Ọlọ́run, ẹ má ká rógun. Ìlú Nàìjíríà, Ọlọ́run má ká rí wàhálà. Ìlú Nàìjíríà, Ọlọ́run má ká rí dààmú. Ọlọ́run, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀, Ọlọ́run, ẹ jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Ọlá innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakunu. Innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakunu. Innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakunu. Ìlú Nàìjíríà, Ọlọ́run ẹ ká rogun. Ọlọ́run, ẹ bá wa tó kó bọ́ sí rọrùn. Èmi ò fẹ́ tiẹ̀ wo fẹ́ tèmi. Ọlọ́run ẹ kó ṣẹlẹ̀ nínú wa Nàìjíríà. Ọlọ́run gbé Nàìjíríà, Ọlọ́run gbé Káàbà yóò tẹ́rí wàhálà dààmú kó máa ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billah. Ìlú Nàìjíríà, Ọlọ́run jẹ́ ó dáa o. Shukran.